Ti bí mi ní parí ariwo báyìí rí láyé mi. Sister mi, kí ló tí ṣe fẹ́ pa mí ni? Èyí náà mo kò mọ jẹjẹ ni pé mi kì í ṣe wàhálà, mi kì í jà. Èmi ò rí sí gbogbo wàhálà tẹ̀ ń kó mi sí yìí o. Ìgbà tẹ̀lé wá gbé mi, mo ní pé mi ò ṣe, mi ò ṣe, ẹ force mi, ẹ force mi tí mo fi wá. Ọmọ yìí ó máa lù wá pa sínú ilé yìí.
Máa lu àtàwọn mélòó? Ṣó ya wèrè ni?
Ṣùgbọ́n
Tó mo ṣó èmi àti ẹ jọra ni? Ṣó ṣí èrè ni? Lẹ́yìn tó yẹ kó lu, kó lu, kó lu, kó dà pé tipa kọlù, kó lu, kó gbèjẹ lẹ́nu ẹ̀.
Èrí bó ṣe rí mi, mo fẹ́ lu ọmọ tó ń sọ̀rọ̀ bí ọmọ ọ̀tá yẹn.
Bẹ́ẹ̀nu sọ̀hún ọ̀fọ̀mọ̀ ọ̀tá ṣe é. Àtàlójọ́ náà mú àlè ní ẹ. Èmi ò tí màmí ti rí ẹ o. Nígbà tí Ọláyẹmí gbé àbúrò ẹ̀ wá, mo dẹ̀ wò pé èmi sábúrò Ọláyẹmí, ó kò jọra wọn náà. Mo dẹ̀ ní ẹ lábúrò, mo dẹ̀ gbé wá pé kò wá kọ̀yà fún mi.
Wrong àbúrò lẹgbẹ́ wa o, wrong àbúrò gbà lẹgbẹ́ wa. Mi lè kọ anything fún yín o.
Lọ́ládé, serious?
Mi lè bàjá, ṣé rí bó ṣe ń ṣe ni?
Wọn bí ẹ dá, wọn bí ẹ kí mo sọ, mo tún sọ, wọn bí ẹ dá. Bó o ṣe wà yẹn, wà lọ reinforce. Ṣó ti yí ẹ? Wà wọnúlé, wà fún jẹ, wà kọ́kọ́ fún ní ọ̀pá àjàbí, wà tún fún ní lówó àjàbí, wà dẹ́ tún reinforce. Kó lè nà ó, kí ló tó ń ṣe bí ìbọn lọ? Kò lè, kò tẹ́lu sọ̀hún, kò lè.
Àǹtí mi tún gbà mí létí.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ, wà tún gbà kejì, ṣó ya wèrè ni?
Kí bọ̀dá kìíní tó kú, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tẹ́ wọ́n gbá mi létí nìyẹn. Ẹ tún fẹ́ mi sí i, mo tún wá ń jẹ́ gbà tí èmi ò jèrè yín rí. Ẹ rárun fún mi rí, ẹ ra mọ́tò fún mi, ẹ rọ mi abroad rẹ yàtọ̀ àwọn ẹbí tẹ̀, àwọn ọkọ tẹ̀ fẹ́. Ègbí ìgbà tí bí ìgbà tí kí ló dé gan-an ẹ̀ ṣe yàn dáadáa báyìí?
Showing now on Premium TV.
Adekaz